A kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́. Òní tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kẹrin nínú oṣù keje ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Là wá lójú ẹ̀mí Ọlọ́run.
Àmín.
Fún wa ní òye ọ̀rọ̀ rẹ.
Àmín.
Ràn wá lọ́wọ́ láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà.
Àmín.
Lópin gbogbo ká fi ìjọba ọ̀run ṣèrè jẹ.
Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ní òní, a máa sọ̀rọ̀ lórí àkòrí tó sọ wípé o ò tóbi jù láti sin ọba. O ò tóbi jù láti sin ọba. Ibi kíkà wa ní Ẹ́sítérì orí kìíní, a bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ ìkíní.
Ó sì ṣe ní ọjọ́ Ahasuérusi, èyí ni Ahasuérusi tí ó jọba láti India àti tí ó fi dé Ethiopia lórí ìgbèríko 47. Ní ọjọ́ wọ̀n-ọn-nì, nígbà tí Ahasuérusi ọba jókòó lórí ìtẹ́ ìjọba rẹ̀ tí ó wà ní Ṣúṣánì ààfin, ní ọdún kẹta ìjọba rẹ̀, ó ṣe àsè kan fún gbogbo àwọn ìjòyè àti àwọn ìránṣẹ́ rẹ̀, àwọn balógun Páṣíà àti Mídíà, àwọn ọlọ́lá àti àwọn olórí ìgbèríko wọ̀n-ọn-nì wà níwájú rẹ̀. Nígbà tí ó fi ọrọ̀ ìjọba rẹ̀ tí ó lógo àti ọ̀ṣọ́ iyebíye ọláńlá rẹ̀ hàn lójú púpọ̀, àní ní 180 ọjọ́. Nígbà tí ọjọ́ wọ̀n-ọn-nì sì parí, ọba ṣe àsè kan ní ọjọ́ méje fún gbogbo àwọn ènìyàn tí a rí ní Ṣúṣánì ààfin, àti àgbà àti èwe ní àgbàlá ọgbà ààfin ọba, níbi tí a gbé ta aṣọ ààlà dáradára, aṣọ aláró àti òféèfé tí a fi okùn ọ̀gbọ̀ dáradára àti elése àlùkò dìmú mọ́ òrùka fàdákà àti ọ̀wọ̀n òkúta mábìlì, wúrà àti fàdákà ní ìrọ̀gbọ̀kú tí ó wà lórí ilẹ̀ tí a fi òkúta alabasta, mábìrì, ìlẹ̀kẹ̀ dáradára àti òkúta dúdú tẹ́. Nínú ago wúrà ni a sì fún wọn mu. Àwọn ohun èlò náà sì yàtọ̀ sí ara wọn, àti ọtí wáìnì ọba ní ọ̀pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí ọwọ́ ọba ti tó, gẹ́gẹ́ bí àṣẹ sí ní mímú ọtí náà ẹnikẹ́ni kò fi ipá mu ún, nítorí bẹ́ẹ̀ ni ọba ti fi àṣẹ fún gbogbo àwọn olórí ilé rẹ̀ kí wọn kí ó lè ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ olúkúlùkù. Fásitì ayaba ṣe àsè pẹ̀lú fún gbogbo àwọn obìnrin ní ilé ọba tí í ṣe ti Ahasuérusi. Ní ọjọ́ keje, nígbà tí ọtí wáìnì mú inú ọba dùn, ó pàṣẹ fún Mehumani, Bista, Abomana, Bigta àti Abagata, Setari àti Kakasi, àwọn ìwẹ̀fà méje tí ń jíṣẹ́ níwájú ọba Ahasuérusi ọba, láti mú Fásitì ayaba wá síwájú ọba tí òun ti adé ọba, láti fi ẹwà rẹ̀ hàn àwọn ènìyàn àti àwọn ìjòyè, nítorí arẹwà obìnrin ni. Ṣùgbọ́n Fásitì ayaba kọ̀ láti wá nípa àṣẹ ọba láti ọwọ́ àwọn ìwẹ̀fà rẹ̀. Nítorí náà inú ọba ni ọba bínú gidigidi, ìbínú rẹ̀ sì gbiná nínú rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Bí ó tilẹ̀ jẹ́ pé a kò dárúkọ Ọlọ́run nínú ìwé Ẹ́sítérì, ọwọ́ ìpèsè àti ààbò Ọlọ́run hàn gbangba nínú ìgbésí ayé àwọn ènìyàn rẹ̀. Ìṣe máa ń fọhùn ju ìsọ lọ. Bí kíkà wa tí òní ṣàfihàn Ahasuérusi ọba ṣe àfihàn ọrọ̀ ìjọba rẹ̀ àti títayọ ọlá ńlá rẹ̀ fún oṣù 6, èyí tí í ṣe 180 ọjọ́. Lẹ́yìn èyí tí ó ṣe àpèjẹ ọjọ́ méje fún gbogbo ènìyàn ní ìjọba rẹ̀. Ní ọjọ́ kan ní àkókò àjọ náà, ọba pe ayaba Fásitì aya rẹ̀ láti ṣe àfihàn ẹwà rẹ̀ fún àwọn àlejò rẹ̀, ṣùgbọ́n ayaba kọ̀ láti mú ìfẹ́ ọba ṣẹ fún àkókò náà, wọ́n sì lé e kúrò. Ará nínú Olúwa, mo gbà ládùúrà fún ọ, ipò tó wà ní ìgbéraga ò ní jẹ́ kó o jábọ́ ńbẹ̀.
Àmín.
Ìtàn kékeré tí a kà lówùúrọ̀ yìí ó sọ̀rọ̀ nípa ayaba ọba tó lẹ́wà, tó jẹ́ pé ní àkókò tínú ọba dùn, ó fẹ́ fi hàn àwọn ọba ẹlẹgbẹ́ rẹ̀ àti ìlú wípé mo ní ẹnìkan tó ṣe é fi yangàn. Ṣùgbọ́n ẹni tá a fẹ́ fi yangàn yìí, ó jẹ́ ẹni tí kò ka àṣẹ ọba sí.
Ó jẹ́ ẹni tí ó ní ìgbéraga wípé ohun tó bá wù mí ni màá ṣe.
Ìgbéraga ọkàn.
Bíbélì sì jẹ́ kó yé wa pé ìgbéraga ló ń ṣíwájú ìparun.
Ìparun.
Kí ni ohun tó wà lọ́wọ́ rẹ tí ìwọ náà fi ń yangàn? Kí ni ohun tó o ní? Ipò wo ló wà tó jẹ́ wípé kò sẹ́ni tó jọ ẹ́ lójúmọ́? Mo fẹ́ rọ̀ ẹ́ lówùúrọ̀ yìí, bó ṣe ń jáde lọ, kó o ní ìyípadà ọkàn. Àlùfáà, kí lẹ fẹ́ bá wa sọ sí?
Ah, ẹ̀rí ọ̀rọ̀ tòní, eyín adípèlé ni o. Tinú ọrún tòde ọjọ́.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá ní ká n tá à ń pẹ́ kẹ́lú lónìí, Mélòó la fẹ́ kà nú eyín yẹn?
Mélòó la fẹ́ kà ńbẹ̀?
N tá à ń pẹ́ kẹ́lú lónìí, n tó bá ẹnì kọ̀ọ̀kan wí ni láti píníṣín dókè. Fásitì ayaba tó ní ògo, tó ní ẹwà, ó lọ́lá, ó lówó, ó ní gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nítorí pé ó kọ àṣẹ Olúwa rẹ̀, àyọ̀dànù. Lónìí mo gbàdúrà àní yọ nípò ayọ̀ rẹ o.
Àmín Jésù.
Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ ló wà lónìí. Lánàá wọ́n wà nípò ńlá. Tán bá sọ̀rọ̀ sí ọmọ ẹlòmíì báyìí, Ah!
Bí ẹni pé Ọlọ́run ò ṣẹ̀dá wọn.
Wọ́n lè sọ̀rọ̀ sẹ́lòmíì kó lọ gbé tarítarí mu. Ẹ̀rọ ní àwa la wà ń bẹ̀, tí ò bá tẹ́ lọ́rùn kó ń bẹ̀. Ohun tó bá wù ọ́ ni ó ṣe. Ẹ gbọ́, lónìí ńkọ́, ìbò náà wà? Kò sẹ́ni tó nílé ayé. Orí ọ̀fẹ́ là kàn ń lò.
Bẹ́ẹ̀ ni.
Orí ọ̀fẹ́ tèmi àti ẹ bá ti ní, ìbáà ṣe ọkùnrin, ìbáà ṣe obìnrin, ìbáà ṣe ọmọdé, ìbáà ṣe àgbàlagbà, ẹ jẹ́ ká lò ó. Ẹ má jẹ́ ká lò ó bíi fásitì àyàbá o. Tó bá yẹ kó fásitì àyàbá mọ̀ pé ipò yìí kì í ṣe àjẹwọ̀ àjẹrọ̀run, bóyá ìbá ti ro ìwà rẹ̀ lẹ́ẹ̀mejì kó tó ṣe é.
Ṣe.
Lórúkọ Jésù, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ní ìparí, ará nínú Olúwa, má jẹ́ kí ipò rẹ èyí tó wà, má jẹ́ kó rúbọ ẹ́ lójú láti rẹra rẹ sílẹ̀. O ò tóbi jù o láti sin ọba.
Kò sẹ́ni tó tóbi jù
O ò tóbi jù.
Kò sẹ́ni tó tóbi jù láti gbọ́ràn sáṣẹ káṣẹ tó bá jáde lábẹ́ ìdàsọkóso tó wà.
Bẹ́ẹ̀ni. Gbogbo wa la ní adarí kan tá à ń tẹríba fún. Bí ọmọ abẹ́ rẹ náà ṣe ń tẹríba fún ọ, ìwọ náà ní ẹni tó lè tẹríba fún.
Èyí ni pé kò tóbi jù, ìyàwó ò tóbi jù láti gbọ́ràn Lábẹ́ ìdarí Ọlọ́run, àbí?
sí ọkọ rẹ̀ lẹ́nu. Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ọmọ wa ń kọ́?
Àwọn ọmọ náà gbọ́dọ̀ gbọ́rọ̀, wọ́n sì gbọ́dọ̀ tẹríba sí àṣẹ bàbá àti ìyá wọn. Lórúkọ Jésù, Ọlọ́run á dì wá mú.
Àmín.
Jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run, ràn wá lọ́wọ́, fi oore ọ̀fẹ́ fún wa láti má jọra wa lójú, láti má jẹ́ kí ẹ̀mí ìgbéraga kó gbé wa wọ̀.
Àmín. Àmín.
Ràn wá lọ́wọ́ láti rẹra wa sílẹ̀ ní gbogbo ìgbà.
Àmín.
Kí ìwọ Ọlọ́run kó sì gbé wa ga.
Àmín.
A dúpẹ́ Ọlọ́run torí pé o ti gbọ́.
O ṣé Ọlọ́run.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Yóò dára fún wa bá a ṣe ń lọ lówùúrọ̀.
Àmín. Lórúkọ Jésù.